A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Obìnrin àkọ́kọ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìyáàfin Títílọlá Adélékè ti darí ẹgbẹ́ obìnrin lánàá lọ ẹkùn olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Òṣogbo láti ṣe ìfẹ̀hónúhàn lórí ẹ̀sùn ìdúnkookò pẹ̀lú àwọn olùdìbò tí wọ́n sì ń béèrè fún ètò ìdìbò gómìnà tó yanrantí ní ọjọ́ 15 oṣù kẹjọ. Adeleke tí ó kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú Kọmíṣánná fún ọ̀rọ̀ Obìnrin àti Ọmọdé, Ìyáàfin Ayọ̀bọ́lá Awólọ́wọ̀ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí ọ̀rọ̀ ọjà, Ìyáàfin Eniola Ọmọ́tọ́ṣọ́ ni wọ́n jọ rìn lọ láti Lameco gba West Bypass tí wọ́n fi dé olú iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn olùfẹ̀hónúhàn ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn wọn pẹtíṣọ̀nù sí ọ̀dọ̀ Kọmíṣánná tó ń ṣàkóso ètò ìdìbò, CP Samuel Etaifo. Níbi ó ti ń bá ọlọ́pàá sọ̀rọ̀ ní Adeleke ti ń béèrè ètò ìdìbò tí kò ní ní ìdúnkookò bí ó ti ṣe ẹ̀sùn wípé àwọn adarí ẹgbẹ́ Accord kan ni wọ́n ti ń lépa láti fi ọwọ́ ṣìnkún òfin mú láti ọ̀dọ̀ ẹgbẹ́ alátakò. Bákan náà ni ó tọ́ka bí wọ́n ti fi ọwọ́ ṣìnkún òfin mú kọmíṣánná fún agbègbè ní ọjọ́ Ẹtì tí ó kọjá tí ó ṣe ẹ̀sùn wípé wọ́n fi ìyà jẹ ẹ́ lákàtà ọlọ́pàá. Ní báyìí, àwọn tún ti ń gbọ́ wípé wọ́n tún ti fẹ́ẹ́ máa kó àwọn adarí nínú ọ̀sẹ̀ yìí. Bí ó ti gba ẹ̀dùn ọkàn ní CP Etaifo fi dá àwọn olùfẹ̀hónúhàn lójú wípé ọlọ́pàá yóò pèsè agbègbè tó pamọ́ nínú ewu fún ètò ìdìbò. Ó ní ètò ààbò ti lékún sí i láti ìgbà tí wọ́n ti gbé òun wá. Ó wáá rọ àwọn alágbára olóṣèlú kí wọ́n yẹra fún ìgbésẹ̀ tí ó lè dá ìpòrúurú ọkàn sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣìṣẹ́ kan láti iléeṣẹ́ ológun Nàìjíríà, Colonel Mohammed Maji, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú ìgbìyànjú àti dìtẹ̀gbàjọba lọ́wọ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ti ní ojú àánú fún orílẹ̀-èdè àti ìṣòro tó ń fojoojúmọ́ burú sí i ló sún òun dé ìdí ìgbìyànjú àti dìtẹ̀gbàjọba. Àlàyé rẹ̀ yìí ni ó jẹyọ nínú àkọọ́lẹ̀ ilé-ẹjọ́ tuntun tí ó pèsè àlàyé tuntun lórí bí àwọn olùṣèwádìí ṣe ní ẹgbẹ́ òṣìṣẹ́ ológun kan àti ará ìlú ni wọ́n kọ́kọ́ pète-pèrò, wọ́n gbé e tì sí ẹ̀gbẹ́ kan kí wọ́n tó wáá padà sídìí rẹ̀ láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu. Lánàá ní iléeṣẹ́ ológun agbèfọ́ba ní àwọn kò ní í fèsì lórí ẹ̀sùn yìí níwọ̀nba ìgbà tí ẹjọ́ rẹ̀ ti wà nílé-ẹjọ́. Adarí ìròyìn Major General Samaila Uba ní bí àwọn bá fèsì yóò yọrí sí ìtàpá sí àṣẹ ilé-ẹjọ́. Níbi ó ti ń tọrọ àforíjì fún bí ó ti lọ́wọ́ nínú ìdìtẹ̀ tí ó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ fún ojú àánú. Bákan náà ni ó tẹnu mọ́ ọn wípé kì í ṣe nítorí tara òun lòun ṣe gbé ìgbésẹ̀ yìí ṣùgbọ́n fún ìpòǹgbẹ ọjọ́ ọ̀la rere Nàìjíríà. Nítorí gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ẹ̀rù bà á débìí wípé kí Nàìjíríà má lọ́ọ́ wó lulẹ̀, pàápàá jù lọ gbogbo ìgbà tí ó bá ti wo bí ó ṣe ń làkàkà àti tọ́jú àwọn ọmọ márùn-ún pẹ̀lú owó oṣù tí kò tó nǹkan, ominú á máa kan òun wípé kò sí ìrètí fún mẹ̀kúnnù, ó wáá kù sí wa lọ́wọ́ àti gbèjà ara wa. Máàjí ṣe ẹ̀sùn wípé àwọn òṣìṣẹ́ ológun ni ìyà yìí pọ̀ fún jù bí ó ti ṣe àpẹẹrẹ àwọn tí wọ́n fi ara pa lójú ogun àti ìṣòro tó ń dojúkọ àwọn tó sì ń sìnlú lọ́wọ́ pẹ̀lú mọ̀lẹ́bí. Colonel ní àwọn ṣì ń pète-pèrò ìdìtẹ̀gbàjọba lọ́wọ́, àwọn kò tí ì fi ọjọ́ sí i ní àṣírí fi tú sí ọwọ́ àwọn aláṣẹ. Bákan náà ni ó sẹ́ wípé ará ilẹ̀ òkèèrè kankan ò bá wọn lọ́wọ́ sí èyí. Àwọn mìíràn tí wọ́n kàn sí fi ẹ̀hónú wọn hàn lórí ipò tí orílẹ̀-èdè wà nígbà tí àwọn mìíràn jáwọ́ tàbí kọ̀ àti pèsè àtìlẹ́yìn tí wọ́n kọ́kọ́ ṣèlérí rẹ̀. Ó wáá jẹ́jẹ̀ẹ́ wípé bí Ọlọ́run bá gbà fún àwọn aláṣẹ láti dáríjì wọ́n, àwọn kò ní í jẹ́ daṣọ irú rẹ̀ ṣorò mọ́ lọ́jọ́ iwájú. Máàjí wàá pè fún ìdásílẹ̀ ọ̀nà tí àwọn òṣìṣẹ́ ológun yóò máa gbà fi ẹ̀hónú wọn hàn sí olórí ológun láì sí ìfòyà tàbí ìdúnkookò. Bákan náà ni ó ní kí ìjọba ṣe àlékún ìgbáyé-gbádùn òṣìṣẹ́ ológun títí kan ìpèsè ilé, ètò ìlera, owó ìfẹ̀yìntì àti àtìlẹ́yìn mọ̀lẹ́bí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ti ṣe ìkìlọ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke wípé Ààrẹ Bọ́lá Tinubu fẹ́ kí ó fi ipò sílẹ̀. Bákan náà ni Ayọ̀dẹ̀lẹ̀ fi tó gómìnà létí wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) fẹ́ pidán níbi ètò ìdìbò. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wòlíì Ọ̀ṣọ́ Olúwatósìn ní Ayọ̀dẹ̀lẹ̀ ti ní Tinubu kò nífẹ̀ẹ́ sí ètò ìdìbò gómìnà tí wọ́n fi sí ọjọ́ Àbámẹ́ta. Èyí ń wáyé lẹ́yìn tí àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ń gbé àhesọ kiri wípé Tinubu kò nífẹ̀ẹ́ sí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn àṣẹ tí ó pa wípé kí àjọ EFCC gbẹ́sẹ̀ kúrò lórí àpò ìkówósí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Wòlíì rọ Adeleke kí ó má tẹ́tí sí àwọn tí wọ́n sọ wípé ààrẹ kò lọ́wọ́ nínú rẹ̀, bí ó ti ní gbogbo ohun tí ó bá gbà ní kí ó ṣe láti rí i dájú wípé ó gba ipò rẹ̀ padà. Ayọ̀dẹ̀lẹ̀ ní ìṣísẹ̀-n-tẹ̀lé ni Tinubu fi ń tọpinpin ètò ìdìbò, ó sì fẹ́ kí Adeleke jọ̀wọ́ agbára. Bí Adeleke bá fi lè pàdánù àga, ìrìnàjò ọ̀hún ò ní rọrùn rárá, kódà yóò ṣòro àti rí nǹkan kan gbà bọ́ ilé-ẹjọ́. Fún ìdí èyí, kí ó má fi ààyè gbà á. Ayọ̀dẹ̀lẹ̀ fi kún un wípé APC yóò lo owó, ipò, agbára, tìpátìkúùkù àti iléeṣẹ́ ààrẹ kò lè rọrùn rárá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká ìràwọ̀ olórin Afrobeat David Adeleke, tí gbogbo ènìyàn mọ̀ sí Davido, ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ ilẹ̀ United States Donald Trump àti international community kí wọ́n bá àwọn ṣe àmójútó ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́nà láàárín ìpòrúru ọkàn lórí ìkọlùkọgbà tí ó ṣeé ṣe kí ó da ètò ìdìbò rú. Davido rawọ́ ẹ̀bẹ̀ yìí lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí ètò òṣèlú ṣe ń lékún sí i síwájú ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àtẹ̀jíṣẹ́ tí ó fi ránṣẹ́ tààrà sí Ààrẹ Trump ní olórin yìí ti ní òun ń pe àkíyèsí rẹ̀ sí ipò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun bí ìdìbò ṣe ń súnmọ́lé. Gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ará ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́tọ̀ọ́ àti ṣe ojúṣe wọn lábẹ́ òfin láti dìbò nírọ̀rùn láì sí ìbẹ̀rù. Ó ní àwọn kò fẹ́ ìtàjẹ̀sílẹ̀, àwọn kò fẹ́ ìdúnkookò, dìbò ìrọ̀rùn tí ó bójúrí làwọn fẹ́. Olórin yìí dìídì rọ Ààrẹ Trump pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe àmójútó ètò ìdìbò yìí dáadáa nítorí ó ṣe pàtàkì láti dáàbò bo olùdìbò kí wọ́n sì bu ọ̀wọ̀ fún ìbò wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Olórin Afrobeat Innocent Idibia tí gbogbo ènìyàn mọ̀ sí 2Baba ti sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú tòun tìyàwó rẹ̀ Natasha Osawaru níbi ilé ijó kan ní ìlú Àbújá. Níbi ó ti ń sọ̀rọ̀ níbi ayẹyẹ kan tí ó wáyé lópin ọ̀sẹ̀ ni olórin yìí ti ní òun ti pinnu àti dẹ́kun àti máa wá wàhálà lẹ́yìn ìrírí rẹ̀. Gẹ́gẹ́ bí àkọlé tí ó tẹ̀lé fọ́nrán tí ó fi léde, 2Baba ní òun kò ní wá wàhálà mọ́, òun ti lọ́ọ́ fi ọwọ́ ara òun wá wàhálà, òun sì ti gbọ́n báyìí. Èsì yìí ń wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí fọ́nrán kan gba orí ẹ̀rọ ayélujára tí ó ṣe àfihàn olórin yìí àti Natasha níbi wọ́n ti ń jìjà gbọ́nmi-sí-omi-ò-tó níbi ìṣíde 90s Lounge ní ìlú Àbújá. Ìṣẹ̀lẹ̀ tí ó dìrọ̀ mọ́ èdè-àìyedè yìí kò yé ẹnìkan, ṣùgbọ́n ọ̀rọ̀ tí 2Baba sọ lẹ́yìn èyí ti ń mú ìfura dání lórí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Natasha. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.